Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run ọba, ọba àjíkí, ọba àjíkẹ́, ọba tó lọ kọrin kése, olónìí dòní, ọlọ́la òdọ́là, ọba bẹbẹ tó ní kí bẹbí mọ̀ wà tí bẹbẹ sì ń wà tó sì tún mọ̀ lọ títí láéláé. Eléyìí ni mo fi kí gbogbo àwa olólùfẹ́ ètò Ojúkojú. Àwa náà ni àtẹ̀mí àtẹ̀yìn àjọ nífẹ̀ẹ́ ètò yìí náà ni èyí pé ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò nínú ọdún 2023, àkọ́kọ́ rú ẹ̀ ní ọjọ́ ìsinmi yìí. Bó ti jẹ́ pé ìsinmi kejì la wà, ṣùgbọ́n a dúpẹ́ pé ojú tún rojú, ohùn tún gbóhùn, ẹ̀mí tún rẹ̀mí. Látẹnu Adéjọkẹ́ lórí ètò Ojúkojú, mo kì í pé ọ̀dẹ̀ òdùn bí bó ti jẹ́ pé Sunday àkọ́kọ́ Ọ̀yọ́ náà ní first ọ̀nà ọdún yìí. Ó dà pé Sunday ní gangan la fi ṣe Thanksgiving nínú ìjọ tó lọ́pọ̀lọpọ̀ ló rìnrìn àjò lọ sáwọn abúlé kan, agbègbè kan. Ẹ̀tọ́ bá tàkókò náà máa jára wa sí lẹ́ẹ̀kan sí. Mo kì í pé ẹ káàbọ̀ sórí ètò Ojúkojú.
Tọ́ ẹ akọ ọdún náà ní ká sì máa kíra wa torí pé a ṣì wà nínú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún. Ẹ̀yin tẹ́ ẹ lọ sí ìlú òkè, ṣé ẹ ti padà sékòó? Torí pé iṣẹ́ bẹ́ẹ̀ lọ́la ọjọ́ ajé, ọjọ́ ajé Èkó wà ní gbàgbàkúgbà. So a kú ọdún, ẹ̀mí wa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Tuntun báyìí náà lọ́dún 2023, ohun tuntun, oore tuntun báyìí náà lọ́lọ́run á ṣe fún gbogbo wa, àtàwa tá à ń sọ̀rọ̀ nílé iṣẹ́ wa ń bí, àtẹ̀yin tẹ́ ń wò wá nílé. Eléyìí ni mo fi ń kí wa káàbọ̀ sórí ètò yín, ètò wa, lọ́nà àrà tó yàtọ̀ ní ọdún 2023, ìyẹn Ojúkojú, níbi tá a ti máa sọ̀rọ̀ òṣèlú káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, káàkiri àgbáńlá ayé, tá a máa fi ṣe a máa ṣe àfiwé ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nínú òṣèlú. Ètò yìí á gbọ́nà àrà lọ́dún yìí yàtọ̀ sí tàtẹ̀yìnwá torí pé ìdìbò ti ń kanlẹ̀kùn. Gbogbo ìtókù báyìí ti kò ju bíi díẹ̀ ló kú ní 50 ọjọ́. Ó ti dé tán nìyẹn. Ẹni tí ò bá tí gba káàdì ìdìbò ẹ̀, kó lọ gbà á. Àjọ máa dì í ní, àjọ máa yan olórí tuntun ni, torí pé ọdún tuntun la wà. Èyí mo fi ń kí wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sórí ètò. Yọ̀mí Ọmọláyọ̀dé lórúkọ mi, ẹ máa bá wa ká lọ.
Bẹ́ẹ̀ ni o, ẹ mọ̀ bá wa ká lọ. Ẹ jẹ́ ká kọ́ gba bí ìwọlé náà. Tẹ́ ẹ bá gbàgbé, inú ọdún 2023, agbára máa pààrọ̀ ọwọ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan máa fìdí rẹmi.
Bẹ́ẹ̀ni, àwọn kàdẹ bẹ́ẹ̀ni.
Àwọn kan wọn láǹfààní àti tẹ̀síwájú mọ́ gẹ́gẹ́ bí gómìnà ni o tàbí ààrẹ.
Ààrẹ.
Ètò wájú pé ń dán sọ òkú ọ̀rọ̀ káàkiri tó ń jù lọ́tún jù lọ́sì, òun ni ọ̀rọ̀ ti pé ìṣègbè lẹ́yìn àwọn tán pera wọn ní lẹ́nu lẹ́ẹ̀kan.
Àwọn olùdíje.
Olùdíje, ó ti jáde láti ẹnu Afẹ́nifẹ́re. Àwọn tẹ̀ ti sọ látọdún tó kọjá, láti 2022. Àwọn bàbá wa Ọbásanjọ́.
Àwọn náà ti sọ tiwọn náà.
Lẹ́tà ní gbọ̀nràngbọ̀nràn, wọ́n ti sọ ní tiwọn. Bákan náà ni àwọn G governor, integrity governor.
Àwọn G5.
G5. Bó ti jẹ́ pé àwọn kan fi ṣe mọ̀ọ́nú mọ̀ síkùn, ṣùgbọ́n àwọn kan ní kókó báyìí làwọn lójú ọlọ́rọ̀. Ẹ jẹ́ ká tẹ̀ wá kẹ́kọ̀ọ́ náà ń bẹ̀ báyìí náà. Ṣé àtìlẹ́yìn yìí ó ní àtìlẹ́yìn tó ń ṣe fún ẹgbẹ́ òṣèlú adíje dupò kan, ǹjẹ́ ó ní àtìlẹ́yìn tó dáńtọ́, tó dángájá fún ètò ìbò pẹ́ni ló máa gbẹ́nìyẹn wọlé?
Gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, yálà ẹnìyẹn jẹ́ wọn tó lẹ́nu lọ́rọ̀ ni, kò bá jẹ́ ẹni tó ti ṣàdarí rí, ẹni kálukú ló lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti sọ ẹ̀dùn ọkàn ẹ̀ hàn pé ẹni báyìí báyìí ni mo fẹ́ gbè lẹ́yìn. Ṣùgbọ́n ẹnìkan ò láṣẹ láti sọ fẹ́nìkan pé ẹni báyìí ni kí kò dìbò fún. Bó tilẹ̀ jẹ́ pé ipa méjì ló kó, torí pé kò yẹ tí ẹnìkan bọ́ síta sọ pé lágbájá ló lè ṣe é àbí lágbájá ni ò lè ṣe é. Ọmọ Nàìjíríà ló ní ìdìbò tá a fẹ́ dì, ọmọ Nàìjíríà ló ní olórí tí a fẹ́ yàn, kì í ṣe ẹnìkankan. Ó wá kù sọmọ Nàìjíríà, òun ni àyè ṣe wà fólùdíje láti bọ́ síta láti lọ polongo pé n báyìí mo ní tí mo fẹ́ tà fáráàlú, nǹkan báyìí mo ní tí mo fẹ́ ṣe fáráàlú. Ó wá kù sọ́wọ́ aráàlú pé a lọ ń ṣègbè lẹ́yìn ẹnìkan, ó bójú mu, Kò sì bójúmu. Ní bójúmu ẹ̀ ni pé tọ́ gẹ́gẹ́ bí ẹni tó ti ṣe olórí rí, gẹ́gẹ́ bí ẹgbẹ́, ẹni kálukú ló dúró sórí nǹkan tó ṣe ń ṣègbè lẹ́yìn èèyàn pé òkè bóyá torí pé equity, ìpín dọ́gbadọ́gba, pé ó ti ka àwọn kan, kò tí ì ka àwọn kan, ìkan wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n kò lẹ́tọ̀ọ́ torí pé àwọn kan wà tó yẹ pé àwọn ni àwòkọ́ṣe, àwọn èèyàn fẹ́ gbọ́rọ̀ ẹnu wọn, yálà ó dáa kò dáa làwọn èèyàn fẹ́ gbọ́. Pẹ̀lú bí nǹkan ṣe rí yìí sí pé àní tí ṣègbè lẹ́yìn èèyàn, pàápàá jùlọ ẹlòmíì ti lè lẹ́lòmíì tó fẹ́ díje fún tẹ́lẹ̀ pé n tó mú tí tábà wà àwọn tó ti sọ̀rọ̀, irú Afẹ́nifẹ́re, àwòrán àwọn bàbá wa Ọbásanjọ́, káwòrú àwọn ìfọ̀bá Edwin Clark náà sọ pẹ̀lú àwọn irú yẹn ń sìn, àwọn tó tẹ́pọ̀n ti ní ẹni tó fẹ́ dìbò fún tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé ṣé ìṣe pẹ́ni tí wọ́n sọ yìí, ṣé pé òun ló kójú òṣùwọ̀n, ṣé òun la máa tẹ̀lé? Kò ní jẹ́ kí àwọn olùdìbò kan lè fi ẹ̀tọ́ wọn hàn bó ti tọ́ àti bó ṣe yẹ. Ìkan nìyẹn. Ọ̀nà míì tún ni pé ìpalára wà fún ẹni tí wọ́n ń tì lẹ́yìn àbí ẹgbẹ́ tí wọ́n ń tì lẹ́yìn. Ìlú tí ò ní security la wà báyìí sìn, tó yẹ pé ẹni bá dágbére láàárọ̀, tó bá dé lálẹ́, Ọlọ́run fún lórí ọ̀fẹ́ ni, kò sí ohun tí ò lè ṣẹlẹ̀. Àwọn adigunjalè lè kọlu yàn, wọ́n lè jíyàn gbé, kò sí ohun tí ò lè ṣẹlẹ̀. Nísinsìnyí pẹ̀lú irú ìtàn sọ yẹn sìn pé òkè wọ́n lọ ń sọ pé òkè ẹni báyìí báyìí lè ká tẹ̀lé. Nísinsìnyí àwọn tó jẹ́ pé ọmọlẹ́yìn àwọn adíje tó kù, wọ́n lè bẹ̀ sí ṣe ẹ̀tanú pẹ̀lú ẹni tí wọ́n sọ pé àwọn ṣègbè lẹ́yìn, kọ́ bẹ̀ sí lọ kọlù wọn oríṣiríṣi. Àwọn tí àwọn oníṣẹ́ ibi gan, wọ́n lè lọ sásábẹ́ kínní yẹn kán lọ ṣe ẹnìyẹn ní jàǹbá láti lè ba orúkọ àwọn ẹgbẹ́ tó kù jẹ́. Àwọn ewu tí ó wà ń bẹ̀ nìyẹn. Then gbogbo ẹ̀ jùlọ tí mo sọ láti bẹ̀rẹ̀ ni pé kò ní fún àwọn ọmọ Nàìjíríà láàyè, àwọn olùdìbò, láti finú fẹ́ dọ̀hún ní ẹni tí wọ́n fẹ́. Wọ́n wọ́n pé ah, bàbá Ọbásanjọ́ ló sọ̀rọ̀, tí bàbá ò bá mọ ẹnìkan dáadáa, kò yẹ kó sọ ń pa ẹ̀. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ló sọ̀rọ̀, tí ò bá mọ̀ dáadáa, kò ní sọ ń pa ẹ̀. Bàbá Edwin Clark ló sọ̀rọ̀, tí ò bá mọ ẹnìkan dáadáa, kò ní sọ̀rọ̀. Àwọn D5 governors yẹn, àwọn náà sọ̀rọ̀, kò ní fún wọn nífẹ̀ẹ́ tó ra kó bá dàbí pé tí ò bá dẹ̀ ti fún wọn nífẹ̀ẹ́, á wá dàbí pàtí oko táwọn robọ̀ tẹ́lẹ̀ tá a rò pé oko yóò kò gbé wá, àfẹ́ bọ́ sí mi. So àwọn ewu tó wà ń bẹ̀ nìyẹn. Ṣùgbọ́n tá bá ní ká wo in a nutshell, kò gbẹ́ nìyẹn wọlé torí pé ẹni tó sọ̀rọ̀ pé Ìbò ẹyọ kan ló ní.
ìbò ẹyọ kan ló ní.
So ká sọ pé bàbá Ọbásanjọ́ sọ̀rọ̀, bàbá níbò ẹyọ kan. Bàbá Edwin Clark sọ̀rọ̀, wọ́n níbò ẹyọ kan. Àwọn G5 governors, àwọn náà níbò márùn bẹ́ẹ̀ yẹn, ẹ ó dìbò méje.
Tán G5 governors pàápàá, àwọn méjì ni wọ́n, torí ó dà pé ẹgbẹ́ òṣèlú tí wọ́n wà, wọ́n ń dúró dé, wọ́n rẹ̀kẹ́ pé tó bá fi lè sọ pé ẹni báyìí làwọn tì lẹ́yìn yàtọ̀ sí ẹni tí ẹgbẹ́ àwọn fà kalẹ̀, a jẹ́ pé ẹlòmíì ni wọ́n tó yẹ pé ó fẹ́ lọ lẹ́ẹ̀kejì, ó máa sọ
ayé ẹnu.
Wọ́n ṣe rò kúrò àyè bẹ́ẹ̀ ó lè sọnù ni tó tá a bá fẹ́ wò ó, campaign, presidential campaign committee chairman ẹgbẹ́ òṣèlú Labour nísìn, ó fẹ́ díje dupò Zenith Labour Party gẹ́gẹ́ bí senator àgbà lọ sí senator àgbà, òun ni wọ́n sì fi ṣe presidential campaign committee ní ìyá kí ayé Ọ̀ṣun tó
Ọ̀ṣun tó kún.
Ẹ jẹ́ kẹ́ ṣe yẹn lẹ́nu ìkejì tí wọ́n ti fẹ́ kẹ́ ẹ wò káyẹ̀wò ni pé àwọn tí wọ́n ń ṣe àtìlẹ́yìn sọ pé àtìlẹ́yìn tó ṣe kò ní pé kẹ́nìyẹn wọlé, ṣùgbọ́n a ti rí, ẹ ti dárúkọ ewu tó lè wà ń bẹ̀ wípé àwọn kan lè torí ẹ̀kọ́ lọ máa
kọ́ máa lọ kọlù, wọ́n fẹ́ ṣèkà tẹ́lẹ̀, wọ́n lè sàṣà bẹ́ẹ̀.
Kọ́ lọ fi ṣe irú nǹkan bẹ́ẹ̀. Ṣùgbọ́n tẹ bá wò náà, pàápàá jùlọ bàbá wa Ọbásanjọ́, látìgbà tí a ti padà sí ètò ìṣèjọba yìí, ẹgbẹ́ òṣèlú tán wà ní wọ́ọ̀dù wọn ní Abẹ́òkúta kò jáwé olúborí rí.
Bẹ́ẹ̀ ni, ẹ ó wà bẹ́ẹ̀. Ohun tí ó wà bẹ́ẹ̀ ni pé ẹni bá sọ pé tí bàbá Ọbásanjọ́ báwo ni inú òṣèlú tá à ń ṣe ní Nàìjíríà lọ́lọ́ báyìí, òṣèlú ẹlẹ́ẹ̀kẹsà ẹlẹ́ẹ̀kẹrin yìí, kẹ́ni ẹni yẹn irọ́ ló ń pa, torí pé àwọn èèyàn fẹ́ gbọ́ ohun tó fẹ́ wí. Lóòótọ́ wọ́n lè ṣègbè lẹ́yìn ẹgbẹ́ kan kó máa dùn àwọn ẹgbẹ́ tó kù, ṣùgbọ́n ká má gbàgbé pé bàbá kan ṣo yìí, nígbà tí ààrẹ yìí ń bọ̀ tí ó ń díje pẹ̀lú ààrẹ àná, ìyẹn olóyè Goodluck Jonathan, bàbá lòun ò ṣègbè lẹ́yìn ẹ̀, ló dẹ̀ jáde síta báyìí, ó dẹ̀ mú káàdì PDP, ó dẹ̀ yá. Àwọn ẹgbẹ́ tó wà lórí àlééfà ń sìn wọn sọ pé kí ló tó ya káàdì ńgbà yẹn, torí pé ó ṣe tiwọn. So ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́nìkan bí ìlú gángan, kò bọ́ sọ́dọ̀ wọ́n sì nìyẹn. Bàbá rántí ọdún 8 sẹ́yìn, kánántí pé ó ṣègbè lẹ́yìn igbákejì ààrẹ tẹ́lẹ̀, olóyè Àtíkù Abubakar. Àwọn ẹgbẹ́ PDP náà gbà wọn pariwo pé ó ṣe ṣe torí pé kò bọ́ sọ́dọ̀ tí wọ́n ń sìn, ṣùgbọ́n àwọn èèyàn fẹ́ wò wọ́n gẹ́gẹ́ bí abẹnugan pé nǹkan tí àwọn bàbá yìí bá sọ, kí bàbá yìí tó lọ sọ pé òun tìyàn kan lẹ́yìn níbi tí nígbà tí wọ́n ti kọ lẹ́tà yẹn, àwọn awuyewuye kan wá, àwọn ìbéèrè kan wà tí mò ń béèrè lọ́wọ́ àwọn èèyàn ibi gbogbo tí ń bá wà gẹ́gẹ́ bí lámì ìtọ́ àwùjọ, pàápàá jùlọ láti gbogbo àsìkò à ń kí New Year kankan jọ́ kejì jọ́ kẹta yẹn ni pé ṣé ẹni tí ó ránṣẹ́, which is the messenger, Ni ò dáa ni, àbí iṣẹ́ tó rán message ni ò dáa? Pé mo fẹ́ ká máa gbé yẹ̀wò, ká má fòṣèlú ṣe. Ṣé gbogbo ohun tí bàbá yẹn sọ sílẹ̀ pátápátá, bíi péjì 3 sí 4 ní kinní yẹn, ṣé kò sí òótọ́ ọ̀rọ̀ kankan níbẹ̀? Wọ́n ló wà. Àwọn àléébù tó wà mẹ́ ni pé ẹ gbọ́dọ̀ pọ̀n sọ́wọ́ sẹ́yìn ẹnìkan torí pé olórí ni yín, àwọn èèyàn fẹ́ gbọ́ tẹnu yín, ẹ kàn sọ.
Ṣùgbọ́n àti wá pọ̀n sẹ́yìn.
Àwọn tí wàá pọ̀n sẹ́yìn ẹnìkan, ibi àléébù tó wà ń bẹ̀ nìyẹn. Wọ́n ti sọ kọ́ nílẹ̀ tí Nàìjíríà wà pé tá a bá ti yan olórí tí ò dáa, ó dàbí from fry pan to fire. Wọ́n dẹ̀ mú àwọn gbólóhùn kan bẹ̀ tí wọ́n tẹ̀lé pé kẹ́nìkan sọ pé òun ló kàn, kò lẹ́tọ̀ọ́. Kẹ́nìkan sọ pé òun ti pay dues òun, òun ló kàn, pé àwọn èèyàn ò lẹ́tọ̀ọ́, àwọn èèyàn kan yọ kúrò. Eléyìí náà máa ẹni tó gbèdé náà lẹ́yìn nǹkan tó náà sọ náà tí wọ́n lè sọ náà sí.
Ṣé ẹ̀yin ará ilé, ẹ máa bá wa dé gẹ́gẹ́ bí àwọn àtìlẹ́yìn tí àwọn alẹ́nu àwọn adarí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ní ti ọ̀rọ̀ òṣèlú tí wọ́n sọ ó ní àtìgbọ́ yìí, nítorí pé tá a bá ní ká máa wò ó náà, àwọn náà ní nǹkan tí wọ́n rí kan fi sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n jẹ́ ká wo kinní kan, wọ́n tún jẹ́ ká gbàgbé àkókò tá a wà yìí, àkókò ẹlẹgẹ́ òun ni. Kó má jẹ́ pé ẹni tó ṣàtìlẹ́yìn fún àwọn kan lọ sásẹ́yìn láti ṣiṣẹ́ ibi, wọn lọ ṣiṣẹ́ ibi fún kó ní kálukú ó sí ọkàn ìpáyà ọmọ ẹni tó fẹ́ dìbò fún. Ẹ mọ́tò wá gbàgbé ọ̀rọ̀ tí bàbá wa Afẹ́ Babalọ́lá tí wọ́n sọ. Wọ́n ní gbogbo adíje dupò nínú sí ipò kípò lórílẹ̀‐èdè Nàìjíríà ní abẹ́ òfin 1999 constitution, ìwé òfin 1999 constitution, wípé kò lè ní èrò rere, ìwòye rere, ọ̀nà ọ̀tun láti mú ìdàgbà bá orílẹ̀-èdè Nàìjíríà. Àwa béèrè lọ́wọ́ bàbá gẹ́gẹ́ bí wọ́n tó sọ, wọ́n ṣe túmọ̀ sí pé bàbá wa Ọbásanjọ́ kò gbégbèsè tó dára, àtàwọn míì tó wà nílé ìgbìmọ̀ aṣòfin àtọ́jọ́ pé wọ́n ti jẹ gómìnà ní abẹ́ òfin 1999 constitution. Eléyìí la fi tẹkọ̀ létí la lọ bá ìkan sọ̀rọ̀. Ẹni tí a lè rí bá sọ̀rọ̀ lákòókò yìí, òun náà nípa àwọn adarí ẹ̀sìn òun la lọ tẹkọ̀ létí tá a bá sọ̀rọ̀. Nígbà tán sì sọ̀rọ̀ tán yànnà náà lọ́lọ́kan òjọ̀kan, wọ́n tà pé ní pé ọ̀rọ̀ ààbò gẹ́gẹ́ bí a ṣe yànnà náà nínú ọ̀rọ̀ àṣáájú wa ẹ̀ nípa ń gbé à ń ṣègbè lẹ́yìn ẹnìkan, àṣègbè lẹ́yìn ẹnìkan, ọ̀rọ̀ ààbò ní àkókò ìbú yìí, ipa kí ni ipa àtojúṣe àwọn adarí ẹ̀sìn. Bàbá wa Reverend Jeremiah Akínọlá, wọ́n bá wa sọ̀rọ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n sọ.
Ààbò, ohun tó dá lórí ni ìgbé ayé àlàáfíà fún àwọn ọmọ orílẹ̀-èdè. Ààbò dá lórí kí èèyàn rórun sùn. Ààbò dá lórí kí ọkàn èèyàn balẹ̀ nígbà tí èèyàn bá fẹ́ jáde láti ibì kan sí ibì kan. Ààbò dá lórí pé kí lè rojú, kọ́nà ráàyè, kí ẹ̀ẹ́dẹ́ tòrò, kó má sí gbọ́nmi sí ohun òtó ládùúgbò, kí kó má sí húlehúle ní ọkàn ènìyàn. Ohun tí wọ́n ń pè ní ààbò nìyẹn.
Ǹjẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí lè sọ pé ààbò tó péye ó wà lórílẹ̀‐èdè Nàìjíríà?
Tá a bá ní tanra wa jẹ, kò sí, nítorí wípé kò sí ẹnikẹ́ni tó lè fọwọ́ sọ̀yà pé tóun bá gbéra ń bí nísìn, tóun lọ sí apá kan ní orílẹ̀-èdè yìí, tó lè fi gbogbo ẹnu sọ wípé kò ní séwu. Gbogbo ìrìn àjò táwọn èèyàn ń rìn, ìgbàgbọ́ ò là fi rìn àti àìgbọ́dọ̀ mọ́ ṣe. Níbi tí ó dé dúró lóde yìí, ó jẹ́ nǹkan tá a máa ń sọ fáwọn èèyàn pé ìrìn àjò tí yóò bá pa dandan fún yàn, ìrìn àjò tí kì í bá ṣe dandan gbọ̀n, kéèyàn kúkú jókòó ara rẹ̀ jẹ́.
Ayé ìjọ́un ni owó fúnni ò tó yàn, pé à bí wọ́n bá fún yàn lówó kò tó kéèyàn wà ń bẹ, ṣùgbọ́n láyé ìsìn, owó fúnni ní ìsìn ni àwọn èèyàn ń ṣe, fowó ránṣẹ́ sí lórí fóònù, Ọlọ́run ọba yín ṣe o, nítorí bọ́rọ̀ ìrìn àjò Nàìjíríà sì jẹ́. Yorùbá bọ̀ wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́, olókèlè ń wò ẹ wọlẹ̀. Tó bá jẹ́ pé àwọn adarí ẹ̀sìn lọ́tún lósì bá ti mójútó nítorí yẹ kí wọ́n ṣe láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni, ó ṣeé ṣe ká má bára wa níbi tí a bára wa yìí. Ẹni tó bá mọ ìtàn, ẹni tí ó bá ti dóye díẹ̀, ọ̀rọ̀ ààbò orílẹ̀-èdè yìí tó wá di ráhùn àwọn báyìí, ẹ̀sìn ló bẹ̀rẹ̀ rẹ̀. Ọ̀rọ̀ ẹ̀sìn la fi bẹ̀rẹ̀. Eléyìí ṣe pé bóyá ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn kan tàbí yẹn kan, láti inú ẹ̀sìn ni wọ́n ti gbé ogun yìí dìde tó wá di tí ipa ìjọba gan ọ̀ká báyìí. Tó bá jẹ́ pé látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ òdì yẹn láti ní ìjọba tó ti sọ wípé ó tó yín gẹ́ níbi tẹ́ ẹ bá dé yẹn, ó ṣeé ṣe kó jẹ́ pé a ní bára wa níbi tá a bára wa yìí. Now, nígbà tá a ti wá bára wa bí a bára wa yìí, àwa tá a bẹ̀rẹ̀ rẹ̀ náà ẹlẹ́sìn, ọ̀nà ọ̀dọ̀ wa tí wọ́n gbà wọlé yìí náà ló yẹ ká wọ́nà tá a fi lé wọn jáde. Ọ̀nà ẹ̀sìn wọn gbà wọlé ńgbà wọn kọ́kọ́ dé látòkè ọya, ohun tí wọ́n sọ fún wa ni wípé àwọn tó kọ́ bẹ̀rẹ̀ tó ń pè ní Boko Haram, ìtumọ̀ rẹ̀ ni wípé ẹ̀kọ́ òde òní, Western education, pé haramu ni nínú ẹ̀sìn. Níbi wọn kọ́kọ́ gbà wọlé nù pé Western education o, yẹn ni ẹ̀kọ́ ọ̀gbàlódé, wọ́n ní kò bá ẹ̀sìn mu. Ogun tí wọ́n kọ́kọ́ gbé jáde nìyẹn. Tó bá jẹ́ pé láti ìgbà yẹn la ti rí àwọn ìjọba tó sọ pé ó tó yín gẹ́, ṣùgbọ́n nítorí wípé àwọn kan náà ti rí i gẹ́gẹ́ bí àǹfààní fáwọn láti mú èròǹgbà wọn ṣẹ nínú ìjọba, wọn ò dá wọn lẹ́kun níbi tí wàhálà ti wọlé nìyẹn. Ìyẹn ni mò ń sọ pé ọ̀nà ọ̀dà ẹ̀sìn ni wọ́n gbà wọlé. Ibẹ̀ náà ni mo wá padà sórí ìbéèrè yín. Àwọn ẹlẹ́sìn yìí lọ́tùn lósì láwà wọ́nà tá a fi lé wọn jáde.
Ǹjẹ́ ẹ lè ṣàlàyé àwọn ọ̀nà tí ẹ lè gbà láti jẹ́ pé kó kásẹ̀ ní?
Àkọ́kọ́, ẹ̀kọ́ òdì tá a ń kọ́ wọn yẹn, ká tún wọn kọ́ pé kò rí bẹ́ẹ̀, ká dẹ̀ tẹnu mọ́ dáadáa. Káwọn tí wọ́n bá jẹ́, tí wọ́n bá dáńtọ́, àwọn tí olóyìnbó ń pè ní scholars nínú àwọn ẹ̀sìn tí ń bẹ, pàtàkì jùlọ ẹ̀sìn méjì tó jẹ́ ògbóǹtarì ní Nàìjíríà yìí, kí wọ́n jáde wá láì bẹ̀rù láti sọ fún wọn pé bó ṣe yẹ kó rí rèé, ẹ̀kọ́ yẹ kán tún kọ́. Kán sọ fún wọn pé tẹ́ bá sọ, tẹ́ bá wọlé, tẹ́ bá ní wípé báyìí ni, báyìí ni, báyìí kàṣá, báyìí káwòrì, ká wá tún kọ́ fún wọn. Ọ̀nà àkọ́kọ́ nìyẹn. Ìyẹn ni a pè ní ká là wọ́n lójú, enlightenment, ká là wọ́n lójú, ká fòye yé wọn pé níbi ẹ fojú sí yẹn, ọ̀nà ò gbabẹ̀ lọ. Fún àpẹẹrẹ, nígbà tí wọ́n bá ń kọ́ ẹ̀kọ́ pé béèyàn bá ṣe pààyàn sí fún ẹ̀sìn, òun ni yóò ṣe rí ọ̀dọ̀ Ọlọ́run dé sí. Ó yẹ káwọn tí wọ́n mọ̀ nípa ẹ̀sìn yẹn, tí wọ́n tẹ̀ ń fẹ́ àlàáfíà ní orílẹ̀-èdè yìí, ká yọ ti ẹlẹ́yàmẹ̀yà àti ẹlẹ́sìnmẹ̀sìn kó ń bẹ̀. Ó yẹ kí wọ́n jáde wá, kí wọ́n sọ fún wọn pé ohun tí àárín yẹn ń sọ kọ́ o, ohun tó ń sọ, ohun tó ń sọ, ohun tó ń sọ ni. Ẹ̀kejì ẹ̀wẹ̀, ó yẹ kí àwọn ẹlẹ́sìn kí wọ́n wá ọ̀nà tí wọ́n ó fi máa ṣe ìtọ́jú ìwà ọmọlúàbí, kán tẹnumọ́ ìwà ọmọlúàbí, Nínú wàásù wọn, ìwà ọmọlúwàbí. Kò sí orílẹ̀-èdè, ẹ̀yà tàbí ẹ̀sìn tí kò kọ́ nípa ìwà ọmọlúwàbí. Kò sí ibikíbi tẹ́ ẹ bá dé tí ìwà ọmọlúwàbí ò ti wúlò. So eléyìí gbọ́dọ̀ máa wáyé nínú ìwàásù gbogbo àwọn adarí ẹ̀sìn, ìwà ọmọlúwàbí. Kó má jẹ́ pé a máa máa rí ẹ̀sìn gẹ́gẹ́ bí ọ̀nà àti jẹmọ́. Lóòótọ́ ẹ̀sìn lè wá ọ̀nà fún yàn, bọ̀ kó má jẹ́ pé ọ̀nà àti jẹ nìkan ni ẹ̀sìn wà fún, ṣùgbọ́n kó wà fún ọ̀nà láti kọ́ àwọn èèyàn ní ìwà rere, ìwà ọmọlúwàbí, èyí tó jẹ́ pé ń ló jẹ́ ọ̀nà sí ọ̀dọ̀ Ọlọ́run tí à ń sìn. Ọ̀kan nìyẹn. Kí wàásù wa kó má jẹ́ pé lórí ẹ lọ soríire, ẹ lọ lówó lọ́wọ́, ẹ lọ ṣàṣeyọrí nìkan ló máa dá wọn. Nígbà tá à ń gbàdúrà, tá à ń retí kí wọ́n ṣàṣeyọrí, kí wọ́n rí ṣe, kí wọ́n rí bá ti ṣe, a tún gbọ́dọ̀ máa kọ́ wọn wípé àṣeyọrí wọn ó gbọ́dọ̀ wà níbàámu pẹ̀lú ìwà òdodo, ìwà òtítọ́ àti ìwà ọmọlúwàbí. A gbọ́dọ̀ tẹnumọ́ yẹn. A gbọ́dọ̀ lè dojúkọ ìwà ìbàjẹ́ nínú ayé àwọn èèyàn. Irú ẹni bẹ́ẹ̀, bó ti wulẹ̀ kó tóbi tó, a gbọ́dọ̀ dojúkọ ìwà ìbàjẹ́, ìwà tí kò yẹ fún ọmọlúwàbí, àwọn ìwà rádaràda, àwọn ìwà tí máa ń da ìlú rú, àwọn ìwà tí máa ń ba orílẹ̀-èdè jẹ́, yálà ní tààrà tàbí ní ọ̀nà àlùmọ̀kọ́rọ́yìn.
Ẹ bá yànnà náà yẹn síwájú sà.
Àwọn ìwà kan bẹ tó jẹ́ pé nígbà mo ní tààrà, wọ́n lè ba orílẹ̀-èdè jẹ́ directly tàbí indirectly. Fún àpẹẹrẹ, ẹni tó bá ń jà, tó gbébọn ní tààrà, ó lè da orílẹ̀-èdè láàmú. Now, ẹni tí kò sì gbébọn, tí ò lọ jalè, tí ò gbébọn lọ jalè, tó ń fi báírò jí owó tó yẹ kí wọ́n fi ṣe nǹkan sáàrin ìlú, tó ń fi gbà ọ̀nà àkọ́, ìyẹn máa da orílẹ̀-èdè láàmú ní ọ̀nà indirectly. Torí tí ẹ bá jí owó yìí, tẹ́yìn nìkan dá owó yẹn ní gbogbo tó yẹ ká ṣe fáwọn aráàlú, iṣẹ́ ọ̀nà tó dáa tí ó bá ti ṣí, inú ó máa bí àwọn èèyàn. Tínú bá sì ti bẹ̀rẹ̀ sí bí àwọn èèyàn, ìbínú yẹn ní ṣe pẹ̀lú ẹ̀ ní tí olóyìnbó ń pè ní anger. Tí yẹn bá léèyàn ń bínú, àwọn tó mọ̀ nípa ìhùwàsí ẹ̀dá, the behavioural psychologist, wọ́n jẹ́ kó yé wa pé nǹkan méjì ló lè fa ìbínú. Wọ́n ń pe kinní kan ní ìdàlẹ̀, kéèyàn dalẹ̀, betrayal, ó lè fa ìbínú. Bẹ́ẹ̀ ṣe Johnson, tẹ́ ẹ bá gbára lé mi pé tó yẹ kí n ṣe ni, tí n bá ṣe mọ́, tí n bá betray yín, tí mo dalẹ̀ ní tó yẹ kí n ṣe yẹn, ìbínú ló kù, ẹ má máa bínú sí mi ni. Nǹkan kejì tó sì tún máa ń fa ìbínú, òun ni tí wọ́n ń pè ní, tọ́lọ́yìnbó ń pè ní bitterness. Ìyẹn ni pé nǹkan tó yẹ kéèyàn ṣe téèyàn ò ṣe, téèyàn wá ń rí àtúbọ̀tán rẹ̀, inú ó máa bíyàn. So anger yẹn, bitterness àti tí wọ́n ń pè ní betrayal yẹn, tó bá ti wọlé, téèyàn ò bá ṣọ́ra, nǹkan méjì ló máa ṣẹlẹ̀. Ìsídà kéèyàn di oníjàgídíjàgan, you result into violence, tàbí kéèyàn di ẹni tí ó bínú síra rẹ̀ tó lọ para rẹ̀, kéèyàn lọ commit tí wọ́n ń pè ní suicide. Ibi tí ó ti máa ń wá nìyẹn. Ẹ wo mo ṣe bẹ̀rẹ̀ rẹ̀, tí àwọn èèyàn bá rí pé n tó tọ́ sáwọn ẹnìkan, ó di láyà rẹ̀, ó gbé ó sọ́dọ̀ tòun nìkan, inú ó máa bí wọn, wọ́n wà betrayed. So wọ́n máa wọ́nà tí ẹni tó ṣerú nǹkan báyẹn tí òun náà fi ní gbádùn tó ṣe. Wọ́n máa wọ́nà pé mọ́tò tó gùn yẹn, a ní jẹ́ ó gbádùn rẹ̀. Ilé tó kọ́ yẹn, a ní jẹ́ ó sùn lálàáfíà ń bẹ̀. So ìyẹn ló máa ń fa tó di pé àwọn ọ̀dọ́ kóra wọn jọ, tó di pé wọ́n lọ ń jiyàn gbé, wọ́n lọ ń ṣe wá, wọ́n lọ ń da ìlú láàmú, wọ́n lọ ń dènà, so that ilé tó lọ́ọ́ fẹ́ dé yẹn gan, o ò ní rọ́nà tó fi débẹ̀. Ilé tó yẹ kí gbogbo èèyàn kọ́, ilé tó yẹ kí owó tó yẹ kó fi kọ́ ilé 100 fún gbogbo èèyàn, tí wọ́n nìkan fi kọ́ ilé ẹyọ kan yẹn, ilé ẹyọ kan náà, ọdún kan ẹlòmíì lè má débẹ̀, nítorí pé àwọn kan ń bínú.
Wọ́n dẹ̀ ń da ètò ààbò àdúgbò yẹn láàmú. So ló fi jẹ́ pé gẹ́gẹ́ bí olórí ẹ̀sìn, a gbọ́dọ̀ gbógun ti àwọn irú ìwà bẹ́ẹ̀, gbogbo ìwà tó lè da omi àlàáfíà orílẹ̀-èdè rú nínú àwọn ọ̀rọ̀ ìwàásù tàbí wáàsí tá a bá ń ṣe fáwọn èèyàn. Gbogbo àwọn tí wọ́n kún bẹ́ẹ̀ ń jọba yìí àtàwọn tí ń fa wàhálà yìí náà, wọ́n sà ń lọ sínú ìjọ kan. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ kò tá a bá wò wọ́n, majority wọn, ogunlọ́gọ̀ wọn, bíi ìdá 70 nínú ìdá 100 ló níbi tó ti ń jọ́sìn, yálà ṣọ́ọ̀ṣì tàbí mọ́sálásí. Ọ̀pọ̀lọpọ̀ nínú owó láabi wọ̀nyí tí wọ́n ń ṣe yìí, òun náà wọ́n wá fi ń dá ìdá mẹ́wàá tá a sì gbà tá a ní kó Olúwa kó bùkún sẹ́ wọn, kó bá jẹun ló wí. Nínú owó láabi náà lẹ́lòmíì ti ń kọ́ ilé ìjọsìn náà, ti ń kọ́ ṣọ́ọ̀ṣì náà, ń kọ́ mọ́sálásí. A tún lọ ọbẹ̀, a ní wọ́n ti ra àlùjánnà fúnra wọn nítorí pé à ń kọ́ ṣọ́ọ̀ṣì tàbí à ń kọ́ mọ́sálásí. Ó yẹ ká máa béèrè pé báyìí kàṣà báyìí kàwé. Bàbá kan ìmọ̀ àbáyà lè mẹ́sàn ó kọ̀ níbi olórin ẹni olórin wọ́n ní njọ́ kan ńgbà yẹ, orin ayé ni ẹ máa ń kọ, orin fàájì, orin báwọn yóò ṣe máa ṣe fàájì mu tí gbóbìnrin ni ẹ máa ń kọ ńgbà yẹn. Wọ́n wá ní gbà kan àwọn ní owó lọ́wọ́, pé oníwàásù kan bẹ́ẹ̀ ń lu yìí nígbà kan lórílẹ̀‐èdè yìí tó pé ìwàásù tiẹ̀ ìwà mímọ́ ni. Àwọn á rò pé eléyìí ń ba business àwọn jẹ́, ń ba ọjà àwọn jẹ́ pẹ̀lú wàásù yìí, torí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n máa ń pè, tí wọ́n máa ń kì, tí ń ná wọn lówó ní òde fàájì, àwọn yẹn ni ọwọ́ Ọlọ́run ti tó, táwọn yẹn ò ṣe fàájì mọ́. Wọ́n wá gbé owó ńlá kan nígbà tó owó níyì, wọ́n wá lọ gbé bíi mílíọ̀nù owó 3. Ìgbà tí mò ń sọ yìí kì í sọ̀rọ̀ 30 years sísìn o. Wọ́n wá lọ gbé bílíọ̀nù owó 3 ní mílíọ̀nù owó 3 ńgbà yẹn. Wọ́n lọ gbé fún oníwàásù yẹn pé kó gbàdúrà fáwọn, kó bá wọn ya àwo tí àwọn ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe sí mímọ́. Wọ́n níyẹn ní káwọn jókòó, pé káwọn gbé owó àwọn padà, pé kán lọ ṣe àyípadà ìwà àti àyípadà orin táwọn ń kọ. Àwọn ò ní ká má kọrin mọ́, ṣùgbọ́n ká máa forin wọn gbé Ọlọ́run ga, ká máa forin wọn gbé ìwà ọmọlúàbí ga. Lónìí, ẹni tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó ti da jíǹrere nínú orin. Ó wá ń sọ yẹn pé tó bá jẹ́ pé òun ti gba owó, bàbá yẹn ti gba owó ńgbà yẹn, irúgbìn ìgbàlá ọkàn tí wọ́n gbìn sóun lọ́kàn, ó ṣeé ṣe kí ó má lè wáyé, torí wọn mọ̀ sọ pé after all, owó tóun kú gbà nínú fàájì, nínú tóun ṣe ni làwọn yẹn náà ń gbà. So gbogbo olórí ẹ̀sìn gbọ́dọ̀ mọ kíyèsí, gbọ́dọ̀ mọ kíyèsí. Ọmọ kan wájọ́ mi ń jò ní, ó lóun wá san ìdá mẹ́wàá, ìdá mẹ́wàá 200,000 ní ìdá mẹ́wàá tó kó wá. Mo wá ronú, 1 plus 1 plus 2, 200,000, ìdá mẹ́wàá ìdá bí 2 million. Mo wá jókòó, mo wá wọ ọmọ yẹn, ọmọ ọdún mélòó ni? Ọlọ́mọ ọdún 18. Iṣẹ́ kí ló ń ṣe? Ó ní business kan ní. Ó lè ní ọ, ó lè ní àwọn tí wọ́n tẹ̀ka tí àwọn yahoo yahoo ní ọ. Tó o bá sì yí padà, ètò ọ̀fẹ́ lọ sí nísìnyí, ikú lọ́ba wọn bẹ̀ lọ́ba bú sẹ́kùn. Bí mo sì bẹ̀rẹ̀ sí wàásù gbàlà fún un pẹ̀lú rọ̀fẹ́ lọ́rùn àlàyé, ó ti jáwọ́ nínú iṣẹ́ burúkú yẹn. Ká ní mo rí i pé ah, owó rè, 200,000, God bless you, wàá soríire, máa lọ lọ ṣe rere wá inú àdùn. So ohun tí mò ń sọ ni pé gbogbo àwa tá à ń darí ẹ̀sìn pátápátá, dandan ni fún wa ká gbógun, ká díjú sí wa bàjẹ́, ká gbógun ti wa bàjẹ́. Nígbà tẹ́nìkan bá sọ pé òun ṣe báyìí fún wa, ẹ já wádìí ẹ̀, ẹ já fi ẹ̀mí Ọlọ́run wádìí ẹ̀. Ẹ̀mí Ọlọ́run á sọ ẹni tó bá jẹ́ fún yàn, tàbí ká béèrè lọ́wọ́ àwọn kọ̀ọ̀kan tí wọ́n mọ̀rú ẹni bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́ o, báyìí báyìí báyìí. Ìtìjú ló jẹ́ nígbà tí wọ́n ní ẹni tó ṣalága àkórè lánàá ní ṣọ́ọ̀ṣì tó gbé owó millions kalẹ̀, wọ́n mú un jọ́ kejì pọ̀ wà lára àwọn tí ń jìyàn gbé ta. Àbùkù ńlá ni fún ṣọ́ọ̀ṣì Ọlọ́run, àbùkù ńlá, àbùkù ńlá ni fún ẹ̀sìn tá à ń ṣe. So ìdí nìyẹn tó jẹ́ pé àwọn olórí ẹ̀sìn a gbọ́dọ̀ gbógun ti àwọn ìwà yẹn láti mú kí àlàáfíà àti ètò ààbò kó dára. Wọ́n lékè lọ dáyé àásà àdápò mọ́. Òwe Yorùbá ni èké ló dé ayé tí àásà àdápò mọ́. Láyé ìjọ wọn sílẹ̀kùn ṣọ́ọ̀ṣì lẹ́ni, torí èèyàn máa wá wákàtí wákàtí, àmì ọ̀wá láago 9, Àmì ó wá láago 12. Ṣùgbọ́n lónìí, ọmọ táyé bá bí, òun ni ayé ń pọ̀n. Ìgbàgbọ́ ló sọnù. Ìgbàgbọ́ ló sọnù. Àwọn àkọ́kọ́ nìyẹn. Tí ìgbàgbọ́ bá ti tó ti sọnù, èèyàn á máa wá ọ̀nà náà ni. Tẹ bá dẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ ìwé, àwọn tí ń lo ẹ̀ńtẹ́ nǹkan tẹ́ sọ yẹn, wọ́n á rí ibi tí wọ́n fi gbé nínú Bíbélì. Fún àpẹẹrẹ, wọ́n lè pè nígbà Jésù náà ń lọ, ọmọ ẹ̀yìn 12 sí kíni o, ó tẹ̀lé lẹ́yìn. Ṣe àpò wà ní Báíbù náà bẹ́ẹ̀? Ẹ̀ pé kí ló Jésù gan ọ̀dá lọ, ó yan àwọn ọmọ ẹ̀yìn 12 tí wọ́n tẹ̀lé lẹ́yìn. Tẹ bá dẹ̀ kíyèsí, nígbà Jésù gan fẹ́, tí wọ́n fẹ́ mú Jésù, ọ̀kan lára ọmọ ẹ̀yìn ẹ̀, Peter, ó fadà yọ ọbẹ̀ etí ẹnìkan. So ẹ rí i pé wọ́n rí nǹkan kan nípa rẹ̀ nínú Bíbélì pé ọmọ ẹ̀yìn Jésù méjì tó yàn yẹn, ìyẹn ò sọ wípé bá Jésù ò ní gbàgbọ́, ìyẹn ò sọ pé bóyá ààbò kò sí, ààbò Ọlọ́run ò sí. So tẹ bá gbọ́ protocol tẹ gbọ́ yìí, a lè fi àwọn protocol whatever yẹ ká fi wé bí àwọn ọmọ ẹ̀yìn Jésù, àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ Jésù fẹ́ ṣe báyìí, fẹ́ ṣe báyìí. Ntọ́kàn wà ń bẹ̀ ni wípé èrèdí tí Jésù fi yan ọmọ ẹ̀yìn òun ni pé ńgbà tó ń bá lọ tán, ó mọ̀ pé táìmù tóun ní ọ̀pọ̀ yóò lè gbé iṣẹ́ yẹn lé àwọn yẹn lọ́wọ́, tó dẹ̀ ṣe bẹ́ẹ̀ tó mú kí irú gbogbo àbáyé ká ní orí ọ̀fẹ́ ìgbàlà yìí. Ṣé wàá rí pé àwọn èèyàn ń lọ ọlọ́pàá, wọ́n ń lo protocol, ọmọ táyé bá bí ńláyé ń pa. So ẹ sì mọ̀ wípé Bíbélì náà fi ọ̀rọ̀ yé wa pé ọmọ ọ̀dọ̀ náà fi ọgbọ́n ṣe. Ìyẹn ni mo máa ń sọ fáwọn èèyàn pé à ń pè kinní kan ní affinity fraud. Mo fẹ́ ṣe Yorùbá rẹ̀, kéèyàn máa fi ẹ̀sìn gbáàyàn, kéèyàn máa fi ìgbàgbọ́ èèyàn nínú èèyàn kó máa fi gbà, kó máa fi lu jìbìtì. Ìyẹn ń pè ní affinity fraud. Bẹ́ẹ̀ ṣe wà nísìn, bóyá ẹ gbàgbọ́ pé eléyìí èèyàn Ọlọ́run ni, ní tó bá ti wí òótọ́ ni. Nítorí pé wọ́n ti wá rí pé ẹ gbà mí gbọ́ yẹn, kí wọ́n á máa lò pé ó yá, Olúwa sọ wípé kẹ́ lọ mú 200,000 wá, báyìí báyìí ló máa rí fún yín. Ní tẹ́ ń pè ní affinity fraud nìyẹn. Mò ń lo ìgbẹ́kẹ̀lé yín, ìgbàgbọ́ yín nínú mi gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, òfin lù yín jìbìtì ló kún ayé ní àkókò tá a wà yìí. So nípa tí oní wọ́n ń gún protocol wọ́n ń ṣe wá yẹn, ọmọ táyé bí òní ayé ń pa. Ìyẹn ò sọ wípé Ọlọ́run ò lágbára, ìyẹn ò sọ wípé Ọlọ́run ò lè dáàbò bò yẹn. In fact, ọ̀rọ̀ Ọlọ́run kan sọ pé bí kò ṣe pé Olúwa bá pa ìlú náà mọ́, olùṣọ́, gbogbo protocol, gbogbo ọlọ́pàá wọ́n ń ṣe lásán ni. Ṣé ẹ rí, Bíbélì fi iṣẹ́ mẹ́ta kan fún wa. Bíbélì táwa tẹ́mi gbàgbọ́ mo máa ń kà. Tẹ́mi bá jẹ́ adarí ìjọ, iṣẹ́ àlùfáà, iṣẹ́ olùṣọ́ àgùntàn àti iṣẹ́ wòlíì. Iṣẹ́ àlùfáà ní láti máa bẹ̀bẹ̀, láti máa ṣìpẹ̀. So gẹ́gẹ́ bí adarí ẹ̀sìn, a gbọ́dọ̀ máa bẹ Ọlọ́run bí ó sì bá wa dá sí ọ̀rọ̀ orílẹ̀-èdè wa, ètò ìdìbò tí ń bọ̀ yìí. A máa máa bẹ Ọlọ́run nínú àdúrà, nínú àwẹ̀, iṣẹ́ wa kan nù. Iṣẹ́ olùṣọ́ àgùntàn ni pé a gbọ́dọ̀ máa fi ọ̀nà hàn àwọn ọmọ ìjọ, ká máa kọ́ wọn lẹ́kọ̀ọ́, ká dá wọn lẹ́kọ̀ọ́ wípé àkọ́kọ́, tó bá ti pé ọmọ ọdún 18, ẹ̀tọ́ rẹ ni láti lọ dìbò. Kì í ṣe pé kó o jókòó kalẹ̀ kó o má dìbò, káwọn kan wá lọ dìbò kẹ́ wá ní wọn ò ṣe dáadáa. Ọ̀rọ̀ ìbò kì í sórí social media ni, kì í sórí social media. Ó ṣe pàtàkì fún gbogbo àwọn adarí ẹ̀sìn ká jẹ́ kí àwọn ọmọ tí ń tẹ̀lé wa, àwọn èèyàn tí ń tẹ̀lé wa mọ̀ pé ojúṣe wọn ò ní láti lọ darí ìbò. Torí tá a bá ń láti lọ dìbò, tá a bá ń gbàdúrà pé k'Ọlọ́run bá wa tún Nàìjíríà ṣe, tá a lọ dìbò fẹ́ni tá a mọ̀ wípé nípa àkọọ́lẹ̀ rẹ̀ ìwà burúkú ń bẹ lọ́wọ́ rẹ̀, nípa ìrínisí rẹ̀, ìsọ̀rọ̀ rẹ̀, tàbí nípa ìgbékalẹ̀ ọ̀rọ̀ rẹ̀ àti bó ṣe ń ṣe nínú ayé wọn bàtà ti rí, tá a sì mọ̀ pé eléyìí o kò ní okun tó, Kò ní agbára tó, kò ní ọgbọ́n orí tó láti darí. Tá bá lọ dìbò fún ẹ, rí i pé fúnra wa láti yí àdúrà tá gbà ayé dànù. So gẹ́gẹ́ bí olùdarí ẹ̀sìn, a gbọ́dọ̀ ní ìdánilẹ́kọ̀ọ́ yẹn fáwọn ọmọ ìjọ pé kán lọ dìbò, ká wá sọ fún wọn pé ẹni tó bá ti gba owó kó tó dìbò, irú ẹni bẹ́ẹ̀ ó ti ta àyànmọ́ rẹ̀ fọdún 4 nù. Tó bá jẹ́ pé 5,000 náà fún un kó tó lọ dìbò, ní tó ń sọ fún Ọlọ́run, tó ń sọ fún ayé ara rẹ̀, tó ń sọ fún àyànmọ́ rẹ̀ ni wípé tí wọ́n bá gbé òun lọ sí ọjà fún ọdún 4, òun ò ju 5,000 lọ. Ní ti ń sọ nìyẹn. Ká jẹ́ kí àwọn èèyàn máa mọ̀ wípé gbígbówó kó tó dìbò kì í ṣe ní tó dáa. Ká lè jẹ́ kí àwọn ọ̀dọ́ tó bá wà ńbẹ̀ wípé ká má jẹ́ kí wọ́n lò wá fún jàgídíjàgan nínú ìbò. Ó ṣe pàtàkì ká máa sọ fún wọn gbogbo lórí ẹ̀sìn, torí àwọn ọmọ tí wọ́n fẹ́ lò fún tọ́ọ̀gì yìí, fún jàgídíjàgan, wọ́n ń lọ sínú ilé ìjọsìn kan, yálà ṣọ́ọ̀ṣì tàbí mọ́sálásí. So a gbọ́dọ̀ jẹ́ kí wọ́n mọ̀ wípé wọn ò gbọ́dọ̀ jẹ́ kí wọ́n lò wá fún jàgídíjàgan. Tẹ́nìkan bá fún wọn lówó tàbí fún wọn ládàá tó fún wọn níbọn pé ó yẹ lọ dàbí kan rú, kán kọ́kọ́ béèrè lọ́wọ́ rẹ̀ pé ṣé ẹ bímọ sà? Ẹ jẹ́ kí àkọ́bí yín gba ìbọn yẹn kó ṣáájú wa, á wà tẹ̀lé. Tí ó bá ti lè ṣe bẹ́ẹ̀, ká mọ̀ wípé irú ẹni bẹ́ẹ̀ fẹ́ kó bá ayé wọn ni. A gbọ́dọ̀ máa ṣe yẹn. Then a gbọ́dọ̀ máa bá àwọn tó bá wà ní ìjọba wí. Bẹ́ẹ̀ ni sà, a gbọ́dọ̀ máa sọ tí ṣé ẹ rí ní tí mo rí sìn ni pé gbogbo àwọn tí wọ́n pera wọn ní wòlíì orílẹ̀-èdè ní ìsìn, ní tí ìjọba fẹ́ gbọ́ òun ni wọ́n ń sọ. Èlíjà máa sọ fún ọba ni pé báyìí kọ́ náà ti máa ṣe. Jeremiah máa sọ fọ́ba ni pé nǹkan ṣe yẹ ọ̀dà. Àìsáyà máa sọ fọ́ba ni pé láì wojú wọn pé báyìí báyìí báyìí. Tí wọ́n bá sì ṣe tó bá dáa, àwọn wòlíì ìjọ wọn ó yìn wọ́n ni pé a dúpẹ́ lọ́wọ́ gómìnà yìí o, a dúpẹ́ lọ́wọ́ ààrẹ yìí o, wọ́n ṣe dáadáa. Ká make sure wípé tí anybody tó bá ti wà ní ipò ìjọba lẹ́yìn ìdìbò, ká make sure wípé a fọwọ́ pa wọ́n lórí. Kì í ṣe pé à ń ba ìjọba jẹ́, but a máa make sure wípé kíní yìí o kò ṣe dáadáa. Ẹ jẹ́ kí mo rántí pé ńgbà kan tí wọ́n ṣẹ̀ sí ọ̀nà ọ̀dọ̀ wa ń bí yìí, junction wà ní ibẹ̀ yìí sẹ́mọ̀, tí wọ́n fẹ́ wọlé ẹ̀ rí pé junction wà ń bẹ̀. Àwa tá à ń gbé àdúgbò bí, àwa rí pé gbogbo ọjọ́ alẹ́ lẹ́ẹ̀ máa gbọ́ gbòó táwọn mọ́tò máa wọ́n ṣẹ̀ sí ọ̀nà ni, àwọn èèyàn ń sáré bó ṣe wù wọ́n. So mo wá lọ bá wọn kan pé wọ́n yẹ kí wọ́n fi ìdákọ̀ró kan bírèkì ẹ̀ síbẹ̀. Náà wá ní pé torí pé ẹnìkan ń bẹ níjọba ládùúgbò bí, ó ní ìyẹn máa máa disturb wọn àti jáde ní ọjà kan fi sí. Bí mo ṣe gbé ẹ sórí rédíò nìyẹn, mo pariwo pariwo títí pé torí pé kò tí ì kàn yín ni, ó sì ń bọ̀ para wá kàn mí. Lójoojúmọ́ làwọn èèyàn lásìdẹ̀ǹtì ń bẹ̀ yẹn. Níjọ́ kan lẹ́yìn náà nìkan tàbí ọmọ yín kan tàbára lé yín kan lásìdẹ̀ǹtì, jọ́ kejì wọn wá sí. Kí ṣe pé mo bú wọn, but mo rò pé kinní yìí o, ó yẹ kí wọ́n ṣe báyìí ni. A ní kí ṣe pé à ń bú wọn tàbá à ń lálé wọn, èèyàn náà gbogbo wa, kò sẹ́ni tó lè ṣe tó lè pè. So àwa adarí ẹ̀sìn, we must, a gbọ́dọ̀ jẹ́ ẹnu Ọlọ́run, a gbọ́dọ̀ jẹ́ ẹnu Ọlọ́run láti bá ń tí ò bá dá wí, ká bá ìwà àbàjẹ́ wí, ká bá ìwà àjẹbánu wí, ká dẹ̀ make sure pé à ń sọ fún wọn pé kán bẹ̀rù Ọlọ́run. Ibi tí wọ́n wà yẹn kì í ṣe bẹ́ẹ̀ ni wọ́n wà títí láéláé. Ojúṣe wa nìyẹn.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúkojú. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu bàbá wa Reverend Jeremiah Akínọlá. Wọ́n ṣàlàyé fún wa lọ́rọ̀ pé ohun tí ààbò dá lé lórí, pàápàá jùlọ ní àkókò ìbò yìí. Ẹ jẹ́ gbọ́ kí ní kòró ti yà mí lẹ́nu lára nǹkan tí wọ́n sọ gẹ́gẹ́ bí tán fi ṣe àpẹẹrẹ nínú àkàwé wọn nípa pé kátìbì ìsáná kí èso oògùn ọmọ yóò gbàgbà fọ̀
Ń kaṣọ wálé, ẹ rójú olè.
Ẹ rójú olè ẹ̀ mú.
Ṣé mo ti ń kọ́ mi lónìí pé ṣáà lè rí ọ̀pọ̀lọpọ̀ ránṣẹ́ Ọlọ́run tó lè ṣàwọn nǹkan báyìí pé ọmọ wa sanwó ìdá mẹ́wàá, lọ́pọ̀ ìdá mẹ́wàá gan làwọn ìránṣẹ́ Ọlọ́run náà ń jókòó jẹ, tó ń jókòó tì, kó wá máa bẹ̀rẹ̀ pé, "Ah, ọmọ ọdún mélòó ni ẹbọ ló ti rírú owó yìí?" Kí ni?
Tí ọmọ tó tẹ̀ wá sanwó yẹn, ó dàbí a ti ń lọ jìnnà, torí pé gbogbo àwọn tí ó wà nípò òṣèlú lẹ́ni náà ta sọ pé wọ́n kówó kọ fún wọn, wọn ò ṣe dáadáa, wọ́n ní kọ́nà fọ́nrà wọn ṣe, ibi kan ló ti bẹ̀rẹ̀.
Ibi kan ló ti bẹ̀rẹ̀.
Wọ́n ní tí ọmọ ò bá ti léra, kò ní dọ́nà, kò déédéé fò sókè, kò rẹ̀ sọ pé òun máa rìn. Tá a bá sọ pé táwọn ọmọ yẹn àpadàbọ̀ sí ni nínú àwọn ìránṣẹ́ Ọlọ́run, mélòó nù àwọn ìránṣẹ́ Ọlọ́run lé ní lolóṣèlú lè wà mówó wá sí ọ̀dọ̀ ẹ̀ tá a sọ pé èló gan lówó, èló gan lówó oṣù ẹ̀ gan tó ń gbà tó fi mú adúrú owó yìí wá?
Ní ìtọ́jà tí ń pè pàdé àdúrà fún gbogbo olóṣèlú báyìí sìn.
So a gbọ́dọ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀ náà.
Ìpàdé àdúrà, special prayer fún politician.
In fact, solution wa nìyẹn, kó kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀ so that ẹ̀rù yẹn á wà, torí pé àwọn ọmọ tá à ń sọ yìí sìn, tá bá worú ọ̀rọ̀ tí bàbá fi ṣàkàwé pé ọmọ yóò jọmọ ọdún 17 sọdún 18 lọ, pé ó wá mú bíi 200,000 wá, àwọn wò pé kí ló ti tà tó fi mú lájọ orí ẹ̀, business wo ló ṣe?
Wọ́n fẹ́ rí wọn.
Torí pé ọmọ ẹ̀ lòun wá sàn dá mẹ́wàá, 200,000 ó jẹ́ ìdá mẹ́wàá 2 million. Ọdún wo ló ti fi ṣe business? Èló ló tà tó fi mú ìdá mẹ́wàá yẹn wá? Ìyẹn ni pé bàbá wò pé owó tí ò tọ́ ni, but àwọn tó jó lórí wa, tó jó lórí ẹ̀sìn káàkiri, mélòó nú wọn ló lè ṣe é?
Wọn náà ni mò ń Ó lè ṣe é gbà pé mo tó ń jókòó, tọ́pọ̀lọpọ̀ ń jókòó tì
Pé kódà tá a bá kó 10 jọ, agbára kákàlà máa fẹ́rẹ́ yọkan irú bàbá yìí tó lè ṣe. In fact, àwọn ọmọ tó ń ṣọwọ́ wúrú, tó ń ṣoríṣiríṣi, tó ń ṣe yahoo yahoo, tó ń ṣe gbá, tó ń ṣàgbọ̀n yìí, ọ̀pọ̀lọpọ̀ ránṣẹ́ Ọlọ́run ló ń gbàdúrà fún wọn.
Pé kọ́nà wa tún là fún ẹ.
Ẹ torí bàbá yẹn sọ nú ọ̀rọ̀ tán sọ pé nígbà táwọn bá ní káwọn ṣàdúrà fún ẹ pé o mówó wá, iṣẹ́ kí ló ń ṣe táwọn fẹ́ sọ pé kọ́lọ́run Kó bùkún ẹ?
Kó bùkún.
So ó kàn wọ́n, ó kàn wọ́n olóṣèlú yìí náà, mélòó náà àwọn ìránṣẹ́ Ọlọ́run ló lè ṣe bẹ́ẹ̀? Táwọn ìránṣẹ́ Ọlọ́run bá bẹ̀ sí bá wọn sòótọ́ ọ̀rọ̀, bóyá wọn bá ti yí padà bọ́ tó wọn bá wọn sòótọ́ ọ̀rọ̀, gbogbo ìjọ kọ̀ọ̀kan sí ibi tí wọ́n bá dé sí, tó wá dé competition sí pé ọmọ ọ̀jọ́ wa ni, ó gbọ́dọ̀ débẹ̀.
Ó gbọ́dọ̀ débẹ̀.
Wọ́n máa fàdúrà tìlẹ́yìn, wọ́n ti gba ṣe sọ́ọ̀sì, wọ́n ti ń ṣe special prayer fún wọn, wọ́n ti ń kọ́ àwọn ọmọ wọ́n ti ń kọ́ àwọn ọmọ ọ̀jọ́ sí pé kọ́ dìde.
Wọ́n ti ń pè pàdé, wọ́n ti ń pè Ìpàdé ìta gbangba ipe kò rí dájú pé owó abẹ́ afẹ́ ṣàdúrà fún gbogbo olóṣèlú pátápátá.
Ó wá bẹ̀. Tí ò dẹ̀ yẹ Tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Òótọ́ ọ̀rọ̀ ni bàbá máa bá wọn sọ, tó pé wọ́n bá wọn sọ òótọ́ ọ̀rọ̀ ni, torí pé àwọn náà ni wọ́n á ti sọ lórí ètò yìí rí nígbà tá a náwọn nǹkan tá a ṣe, nígbà tá a pe bàbá wa láti Ìbàdàn, bàbá Gbọ́mọ̀lájì, tá a ti sọ lóṣìṣì mẹ́rin now, ká ní wọ́n bá wọn sọ òótọ́ ọ̀rọ̀ ni, wọ́n á ti yí padà pé nǹkan báyìí lọ́lọ́run fi hàn wọ́n pé tó o bá ṣe báyìí o, tó bá wù ó má ṣe, Ọlọ́run ló gbẹnu àwọn sọ o. Ṣùgbọ́n wọ́n ń rò òótọ́ ọ̀rọ̀, ṣùgbọ́n ohun táwọn olóṣèlú yẹn fẹ́ gbọ́, òun làwọn ń sọ.
Òun náà sọ fún wọn.
So òun lọ̀rọ̀ ọmọ yìí, mélòó mélòó ránṣẹ́ Ọlọ́run ló lè ṣe bẹ́ẹ̀ pé ìwọ san ìdá mẹ́wàá ₦2 million, kí ló tà? Ó dẹ̀ bá bẹ̀rẹ̀ sí sòótọ́ ọ̀rọ̀ yẹn. So tó bá ti bẹ̀rẹ̀ sí ṣe fáwọn olórí ẹ̀sìn yẹn, because tó bá wọn àwọn tó ń ṣe yahoo ilé ní ìsìn, àwọn tó ń hùwà tí ò da yìí, nǹkan tó ń lọ ni pé àwọn olóṣèlú wa náà wà ń bẹ̀, wọ́n ń jówó kò owó tí bàbá àwọn tó ń jí kó lọ sí ìlú òyìnbó, òun làwọn ń gbà padà.
Wọ́n ń gbà padà.
Wọ́n di pé wọ́n barúkọ wa jẹ́.
Òkè òkun nìkan náà ti ń gbà, wọ́n tún Bíbá yìí náà
Wọ́n ti ń gbà lábẹ́lé sìn. Ibi tá a bá dé sìn, téèyàn bá bọ́lẹ̀ lẹ́kọ̀ọ́ òkun sìn, tó bá ti dé Nàìjíríà passport lọ́wọ́ ẹ̀, bí orin bàrí, wàhálà ti dé.
Òkè òkun ti jìnnà jù àlẹ́kọ̀ọ́ ní Nàìjíríà wa yìí gan.
Lẹ́kọ̀ọ́ ń bí À ń gbára wa ń bí. So tó bá bẹ̀rẹ̀ sí ṣe bẹ́ẹ̀, ẹ̀rù yẹn á wà lára àwọn ọmọ yẹn.
À ń gbára wa.
Irú yẹn sìn irú ọmọ tó gbé yẹn wá sí tí bàbá sọ pé àwọn ò gbà yẹn, tá a bá wo bẹ́ẹ̀ yẹn sìn, àwọn òbí ẹ̀ jẹ́ òbí tó dáa ni. Tó bá jẹ́ òbí tó dáa, àti òbí àtọmọ wọn ń lọlé yẹn lọ́jọ́ sì mọ́ wọn pé bá jẹ́ kábílẹ̀ jẹ́ ká lọ bomi jàre.
Wọ́n ní lọ bẹ̀, Ẹ máa lọ bòmí, bókè yóò bá gbé bókè bòmí lọ.
So ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ ni. So ọ̀pọ̀lọpọ̀ ránṣẹ́ Ọlọ́run ń táwọn èèyàn yẹn fẹ́ gbọ́, òun ni wọ́n sọ fún wọn. So ọ̀pọ̀lọpọ̀ ni ò lè ṣe tí ó bá dẹ̀ máa da inú ìjọ Ọlọ́run. Tá bá wọnú interview tí a bá ta ọ̀rọ̀ tá a gbà lẹ́nu bàbá yẹn, wọ́n sọ ń bẹ̀ pé ojúṣe tí gbogbo ìránṣẹ́ Ọlọ́run ló ní ojúṣe tán kan ṣe. Wọ́n sọ, wọ́n dẹ̀ fi yé wa mẹ́ẹ̀ tí gbogbo aládẹ mọ̀, gbogbo èèyàn tó ń díje lé ní, gbogbo èèyàn tó ń hùwà bàjẹ́ káàkiri lé ní pápátá, wọ́n lẹ́sìn kan tó ń ṣe.
Tó ń ṣe.
Bí wọn ò jẹ́ mùsùlùmí, wọ́n á jẹ́ Kìrìsìtẹ́nì. Wọ́n á jẹ́ Kìrìsìtẹ́nì, wọ́n á jẹ́ lẹ́sìn kan àbáláyé. Ibrahim dédé ẹlẹ́sìn kan àbáláyé náà, àwọn Sakaraya, àwọn Jeremiah, àwọn kìnnìkan náà là ń bá ń bẹ̀.
Àwọn
Àwọn Musiliu kankan, àwọn Saka kankan là ń bá ń bẹ̀. So tábàtì bẹ̀rẹ̀ sí bá wọn sọ tọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, àwùjọ wa lè dáa, ìwà àbàjẹ́. So ọ̀rọ̀ Ọlọ́run, ibi tí àwọn táwọn ègún wà pé tó o bá ṣe báyìí, nǹkan báyìí ló máa ṣẹlẹ̀, tó bá pẹ́ ni wọ́n ń kà sí wọn létí ni, gbogbo wọn á bẹ̀rẹ̀ sí bẹ̀rù.
Tó ẹ̀yin ará ilé, kí ni nǹkan tẹ́yin náà rí sọ lórí nǹkan tá a gbé yẹ̀wò lórí ètò lónìí, lórí ètò Ojúkojú? Ẹ lè kàn sí wa lórí 09057012081. Ǹjẹ́ wọ́n sọ dáadáa? Ǹjẹ́ wọ́n rí sọ? Wọ́n yẹ pé wọ́n rí sọ, ẹ a fẹ́ gbọ́ láti ẹnu yín náà. Ẹ lè kàn sí wa lórí nọ́mbà tí mo pè yẹn, bóyá kẹ́ ẹ pè tàbí kẹ́ ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́. Bó jẹ́ pé ẹ fẹ́ ka ohùn sílẹ̀ ni, ẹ lè ka kẹ́ ẹ fi ṣọwọ́ sí wa. Ẹ bá pẹ́ fẹ́ pè wá ní, ẹ dákun torí Ọlọ́run, ní ṣókí ni kẹ́ ẹ fi ṣe, Torí àwọn òpè tó máa fẹ́ wọlé ó máa ń pọ̀. Tẹ́nìkan bá sì dúró lórí ìlà bí wọ́n ìṣẹ́jú 2 3, ó máa dá àwọn mìíràn ní agara láti sọ̀rọ̀. Láfi ní pé kẹ́ ẹ sọ ní ṣókí, ojú ìwòye yín, nǹkan tẹ́ ẹ rí sọ sí, wọ́n rí sọ ni wọ́n rí sọ sí. Ẹni tẹ́ bá fẹ́ bá wí, ẹ jẹ́ ká bá wí, ẹ jẹ́ ká pẹnu pọ̀ ká bá kíni wí, ó lè wí kẹ́yẹ́ mọ́ sọ pé ibi tó gbé sí i pé kò dáa, pé ìwọ náà bá ti tọ́jú ẹ̀ jù báyìí lọ. Lákòótán tí bàbá tó wá sọ ní pé ojúṣe àwọn òní gẹ́gẹ́ bí nǹkan tó ń sọ, wọ́n pé kó gbọ́n máa sọ kíni, kí wọ́n máa sọ òótọ́ ọ̀rọ̀ fún ẹnikẹ́ni tí ó bá ṣe kíni, tí ó bá ti wá sí ọ̀dọ̀ wọn. Yálà ó wá gbàdúrà ni, ó mú ìdá mẹ́wàá wá ni, àbójọ́ mọ ẹ̀sìn ẹlẹ́sìn kan náà pẹ̀lú wọn, pé ká máa bá wọn sọ̀rọ̀ lóòrèkóòrè, ká sọ dísàn bó ṣe lọ, ká má fi ọ̀rọ̀ sábẹ́ ahọ́n, ká má fi bá wọn sọ. A lè má rí jù báyìí lọ lórí ètò Ojúkojú lónìí. Ẹ má wàá gbàgbé o, 2023.
Bẹ́ẹ̀ni.
A ní pé àwọn kan fìdí rẹmi. Tó bá fìdí rẹmi, ọjọ́ mélòó ló tiẹ̀ kú ká dìbò gan sí?
Gbogbo nǹkan tó kù báyìí ojú
Títí ààrẹ.
50 ọdún ó dín ìjọ kan.
ó Ó dín bẹ́ẹ̀.
49 ló kù.
Títa ààrẹ ni o Àti ti gómìnà àti gbogbo wọn lọ sípò kípò tó bá fẹ́ lọ.
Àwọn onígómìnà ló wà bí 50 ọdún. 50 ọjọ́.
Ìyẹn ẹ̀mú ní ẹ̀yẹ ṣìyẹn lé ní pé gbogbo wa náà ká wá ṣe kí ni o, ká gbìyànjú ká fi bí ká fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Wọ́n ní nípínlẹ̀ Èkó bíi one point something million voters, permanent voters card náà tí ì mú lórí wà lọ́dọ̀ wọn.
Wọ́n wà lẹ́yìn tí wọ́n ti wà gbà.
Ẹ sọ pé bá Tó bá yá ń Àwọn náà ṣe dáadáa.
Adẹ̀fẹ́ yan olórí. Adẹ̀ láwọn kan ò ṣe dáadáa bẹ́ẹ̀.
Tó bá tó wá sọ ní pé wọ́n á lu jìbìtì ni, wọ́n gbé àlùmọ̀kọ́rọ́ yìí ni, àbí nǹkan kan. Àwọn kan tó ń tẹ̀ tó ń sọ yìí pé ẹgbẹ́ olóṣèlú kan ló mọ̀ọ́mọ̀ sọ fún wọn wípé kán má ṣe. Àwọn kan tó ń sọ ohun tó tiẹ̀ dàbí ọ̀rọ̀ tó yẹ kéèyàn máa gbọ́ lẹ́nu èèyàn. Wọ́n ní ẹ tó bá ti dé ọ̀dọ̀ àwọn àjọ wọ́n ní ní o, mi kò sí ìwádìí tó fìdí ẹ̀ múlẹ̀ ò sí, ṣùgbọ́n àwọn èèyàn wa fẹ́ràn àhesọ ọ̀rọ̀. Ẹyẹ máa gbọ́ àhesọ ọ̀rọ̀. Ayọ́ ní pé tó bá ti débi tó ti fẹ́ gba káàdì ìdìbò, wọ́n ní ẹgbẹ́ òṣèlú wo ló wà, ẹgbẹ́ òṣèlú wo ló fẹ́ dìbò fún. Nígbà tó ń forúkọ sílẹ̀, wọn náà ṣe fún wọn, wọ́n tó fẹ́ gba káàdì náà ṣe fún wọn. Tó bá ti sọ pé ẹgbẹ́ báyìí tẹni báyìí ló ń ṣe, wọ́n á dájọ́ sí i fún ẹ kó tó wá gbà. Ẹ̀ tó bá pé ẹ̀tọ́ fẹ́ òun ni òun ṣe, ọwọ́ kan náà máa mú jáde fún ẹ kókó fẹ̀ kan parọ́.
Ẹ kò wá lè tó bá pé lóòótọ́ la nífẹ̀ẹ́ Tó bá pé òótọ́ la nífẹ̀ẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, bẹ́ẹ̀ ni àjọ fẹ́ gbara wa báyìí ni. Tí wọ́n bá lóye pé òkè ẹgbẹ́ wo ni kán dẹ̀ dárúkọ ẹgbẹ́ tó wà lórí àlééfà lẹ́kọ̀ọ́, wọn kò ní tẹ̀lé débi tó ti fẹ́ dìbò, kó tẹ̀ kọ́kọ́ gba káàdì ẹ̀ dání náà.
Àbí? Ó kọ́ gba káàdì ẹ̀dá níná.
Tó bá dọjọ́ yẹn, ó ti débi tó dé pé èṣù máa dín lọ.
Àbí? Wọ́n ní Bó rọ́wọ́ mi ò rínú mi.
Tó wà ń bẹ̀ nìyẹn náà. So kò lè tó yẹn.
Kò jù bẹ́ẹ̀ lọ. Kò tí kò tó
Ẹni tó lọ gba káàdì, ó ti lé lọ́mọ ọdún 18.
Àrídìí àwá ọ̀ sọ ni o.
Ó tẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀, kò jẹ́ bẹ́ẹ̀, kán dàbí ọgbọ́n.
Sílẹ̀ o. Kán dàbí ọgbọ́n.
Kán gbà.
Kóníkálukú, kì í ṣèpínlẹ̀ Èkó nìkan, bó ṣe wà káàkiri nìyẹn, pàápàá jùlọ ní gúúsù wa ń bí. Lókè ọ̀yà náà, wọ́n ń gba káàdì wọn, wọ́n tẹ̀ fi ṣàwàdà, wọ́n sì ń dìbò, wọ́n mú ọ̀rọ̀ ìbò
Àwọn náà àwọn òkè ọ̀yà iná ń dìbò.
ju ti àwa tá a wà ń bí lọ.
Ibi la ti ń dìbò.
Ṣùgbọ́n bí social media ni, orí fóònù ni.
Bẹ́ẹ̀ ni. Ọjọ́ yẹn àwọn máa gbé bọ́ọ̀sì síta, àwọn máa gbá bọ́ọ̀sì.
Lágbájá ló ń ṣáájú lọ́wọ́ ká tó dìbò sàn ti sọ lágbájá ló ń ṣáájú, lágbájá ṣe ṣàtìlẹ́yìn fún ẹ̀ ń gbà ṣàtìlẹ́yìn fún sí òun ló máa wọlé ni ẹ̀ wọ́n ṣàtìlẹ́yìn fún. Aníkà tí ẹ̀ wò mo tún tún sọ lórí ètò, àwọn tó ti tọ́ ipò ìjọba wò rárá rárá, kí local government councillor ni o, àbí chairman o, àbí kankan, wọn ti ní political appointment. Ẹ ti jẹ́ kí wọn náà tiẹ̀ lọ ṣe. Ẹ mọ̀rọ̀ pé wọn ní experience. Kò sí ìṣèjọ́ tá bá bí wàhálà láàrin ni.
Kinní kan. Ó yà mí lẹ́nu.
Ibi kan láti máa ní ẹ̀sùn.
Ṣé máa da ṣe ni? Ṣebí ìwé ti wà lọ́fíìsì tó Ìlànà tí wọ́n ti ní sọ eléyìí ló máa ṣe, eléyìí ló máa ṣe yìí.
Ìlànà wà. Ó tó máa tẹ̀lé, manual wà, Wọ́n ló máa tẹ̀lé.
Àwọn permanent secretary wà láwọn ministry káàkiri tó ń ṣiṣẹ́.
Ẹ jẹ́ ká gbìyànjú ká tiẹ̀ wo pé ká tiẹ̀ tún yí padà.
tó wà bẹ́ẹ̀.
Ẹni tí ò tiẹ̀ tí ì débẹ̀ rí rárá rárá, tí ò tí ì dípò kan mú nípò òṣèlú, ká tiẹ̀ yàn sípò káwọn bó ṣe máa rí. Ẹ lórí ètò Ojúkojú lè ní àníírí jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n kẹ́mi tó ṣe kí n tó dágbére lórí ètò, màá tún sọ, mo tún tún sọ, mo tún tún sọ. Ṣé rí káàdì wa yìí, ò ní agbára yín, ò ní agbára tèmi, lágbára tiyín, ó lágbára gbogbo wa. Ẹni tí ò bá ti ṣe dáadáa, ẹ jẹ́ ká kólẹ̀ kúrò lójú kéni lórí olójú ọlọ, ká gbé mi kaná, ká ṣe mí, ẹ ṣe mí ni. Àmọ́ sọ̀rọ̀ sókè lórí ètò Ojúkojú báyìí, mo sọ̀rọ̀ sókè, ẹ gba káàdì yín ká lè yan olórí tó máa tẹ́ gbogbo wa lọ́rùn. Lórí ètò lẹ́nìí, Ẹ̀mẹ́rẹ́jọ Kẹ́mi nínú jù báyìí lọ títí ọjọ́ 8.
Tọ́ ẹ̀yin aráalé, ọjọ́ 8 tá tún máa pàdé o. Bádéjọ kọ́ ṣe sọ, ẹ lọ gba káàdì yín. Wọ́n lè ti lè gbé kúrò níbi tí ẹ ti lọ ń gbà, ẹ lọ sí local government tó wà ń bẹ̀, ẹ dárúkọ yín, ẹ mú káàdì ìdánimọ̀ dání míì, Pé ẹ fẹ́ gba káàdì yín, ká lè jọ yan olórí tuntun, ká lè rí nǹkan kan sọ. A ò ní rí jù báyìí lọ. Ọjọ́ 8 láti máa pàdé. Èmi Yomi Ọláyọdé sọ pé ó dàbọ̀.